Film Village Délé Òdúlé lẹ̀ ń wò yìí o. Délé Òdúlé, veteran Nollywood actor tá a mọ̀ náà ni. Gẹ́gẹ́ bí ti Ibrahim Chatta Film Village, Délé Òdúlé náà ti ń ṣe project tiwọn lọ lọ́wọ́lọ́wọ́. Ṣé ti rí gbogbo àwọn nǹkan tẹ́ ń wò yẹn, Film Village Délé Òdúlé nìyẹn. Wọ́n gbé sórí ẹ̀rọ ayélujára wọn pé bí táwọn ń kówó lérè o. Tó bá dẹ̀ ti parí, wọ́n máa ṣí tí gbogbo èèyàn máa máa lò ó. Àwọn tourism máa máa lò bẹ̀. Àwọn tó bá fẹ́ ṣe movie, àwọn tó bá fẹ́ ṣeré orí ìtàgé, nǹkan kan, content, wọ́n lè máa lò bẹ̀ gẹ́gẹ́ bí ti Ibrahim Chatta yẹn náà ni. Ó dẹ̀ gbogbo eléyìí, ó ṣe culture, ó portray culture gan gan seriously bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Àbí ṣẹ́yìn náà ò like nǹkan tẹ́ rí? Oríṣiríṣi ni wọ́n kọ́ síbẹ̀. Oríṣiríṣi background, oríṣiríṣi ibi gbogbo tán ti lè ṣeré ni wọ́n kọ́ síbẹ̀. Ah, ó lágbára, wọ́n ti náwó sí o. Wọ́n ti náwó sí gan. Ẹ wò, ẹ máa tẹ̀lé wa ká lọ. Ẹ ṣeun.
Yeah.